Adájọ́ ní kí wọ́n yẹgi fún Kazeem tó pa aládùúgbò ẹ̀ lọ́jọ́sí. Ní ọjọ́ Ajé Monde, ọjọ́ 31 oṣù keje yìí ní ilé-ẹjọ́ gíga kan tó fìlú Ìlọrin ṣe ibùjókòó pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ yẹgi fún Muhammed Kazeem fẹ̀sùn pé ó ṣekú pa aládùúgbò rẹ̀ kan, Olókoṣẹ́ Ọjọ́ Olúṣọlá, tó jẹ́ ọ̀kan lára òṣìṣẹ́ àjọ elétò ìlera tó ń rí sí ìdójútòfò ẹ̀ka ti iléèwé olùkọ́ni fásitì tìlú Ìlọrin, National Health Insurance Scheme, lọ́dún 2021. Àfúrásì àkọ́kọ́ ni wọ́n dájọ́ ikú fún, ìkejì àti ìkẹta ni wọ́n sọ sẹ́wọ̀n ọdún mẹ́wàá mẹ́wàá pẹ̀lú iṣẹ́ àṣekára, tí wọ́n sì dá àfúrásì kẹrin sílẹ̀ pé kò mọwọ́ mẹsẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ìjọba ìpínlẹ̀ Kwara ló wọ́ àwọn afurasí mẹ́rin kan, Muhammed Kazeem Beiwa, Madu Jeremiah, Muhammed Shatta àti Jimoh Abdullateef, lọ sílé-ẹjọ́ fẹ̀sùn pé wọ́n lọ́wọ́ nínú ṣíṣekú pa aládùúgbò wọn náà lẹ́yìn tí wọ́n jí i gbé tán, tí wọ́n sì tún jí àwọn ẹrù rẹ̀ kan lọ tó fi mọ́ káàdì tó fi máa ń gbowó, ìyẹn ATM, tí wọ́n sì ti lọ́ọ́ fi káàdì ọ̀hún gba gbogbo owó tó wà nínú àkáǹtì ọkùnrin yìí. Ẹ̀sùn mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi kan àwọn tí wọ́n mú yìí. Lára rẹ̀ ní gbígbé ohun ìjà olóró kiri lọ́nà àìtọ́, ìjínigbé, yíyọ ẹ̀yà ara èèyàn kúrò lọ́nà àìtọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí ni onídàájọ́ SM Àkànbí ti ilé-ẹjọ́ gíga ìlú Ìlọrin sọ pé mẹ́ta nínú àwọn afurasí náà jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, ọ̀kan yẹ fún ikú, tó sì ní kí àwọn méjì faṣọ péńpé roko ọba. Nígbà tó ń sọ̀rọ̀ nípa ìdájọ́ náà, agbèfọ́ba Senior Ibrahim Sulaimon, tó tún jẹ́ agbẹjọ́rò àgbà àti kọmíṣánná fẹ̀tọ́ ìdájọ́ nípìnlẹ̀ Kwara tẹ́lẹ̀, ní àfúrásì àkọ́kọ́, ìkejì àti ìkẹta jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Níwọ̀n ìgbà tó sì jẹ́ pé ikú ní èrè ẹ̀ṣẹ̀ ẹni àkọ́kọ́ gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè Nàìjíríà ṣe gbé e kalẹ̀, ìdájọ́ ikú tí wọ́n dá fún un tọ̀nà. Àfúrásì kejì àti ìkẹta ni wọ́n ní kí wọ́n lọ́ọ́ faṣọ péńpé roko ọba fọ́dún 10 pẹ̀lú iṣẹ́ àṣekára, kí wọ́n sì tún san ẹgbẹ̀rún lọ́nà 100 náírà ẹnì kọ̀ọ̀kan wọn. Ó tẹ̀síwájú pé àfúrásì kẹrin kò mọwọ́ mẹsẹ̀, fún ìdí èyí wọ́n ní kó máa lọ sílé rẹ̀ láyọ̀ àtàlàáfíà. Tẹ́ ò bá gbàgbé, inú oṣù kejì ọdún 2021 ni àwọn olubi ẹ̀dá náà tan ọkùnrin tó dolóògbé yìí lọ sínú igbó pé àwọn fẹ́ẹ́ ta màálùú fún un lásìkò tí ìgbéyàwó rẹ̀ súnmọ́ etílé, tí wọ́n sì jí i gbé pamọ́. Wọ́n gba gbogbo owó inú àkáǹtì rẹ̀, wọ́n tún gba owó ìtúsílẹ̀ lọ́wọ́ mọ̀lẹ́bí. Lẹ́yìn èyí ni wọ́n pa á tí wọ́n sì kún bí ẹran iléyà, tí wọ́n sì kó ẹran rẹ̀ sínú àpò kan. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.